Sisi Alágbo, wọ́n ló ṣe threesome, ó wá gbé àgbo threesome wá jáde lásìkò yẹn. Kí wọ́n lọ padà wá apologize fún? Ó wá gbé àgbo threesome wá pé àgbo threesome ni o, ó wà o. Ó tún wá fi ọtí kí àgbo threesome pé àwọn kan ní o fọtí kì í. Ìjọ tó tí wọ́n ti ń sọ fún ẹ pé wọ́n fẹ́ gbé fídíò ẹ̀ síta, àbí wọ́n ṣàkíyèsí pé wọ́n ti gbé síta, kò jẹ́ kó o gbé àgbo kankan síta kó o wá fìdí ẹ̀ múlẹ̀ pé ó ṣiṣẹ́ fún threesome. Ẹ wo Sisi Alágbo tó ń tẹ̀ ní social media yẹn, mi ò ní problem pẹ̀lú ẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ní past ò dáa. Alahata alalihin sanu hinu mina dahari làmúyẹ́kùn ṣe àmọ̀tìkú rọ̀. Tábà sọ fún ẹ pé má wà tí ò dáa torí ọjọ́ alẹ́ ẹni, nígbà tó hùwà tó hù sẹ́yìn, kò mọ̀ pé ní ó padà da àjà lọ́lọ́ fóun ni. Ìgbà tẹ́ni ẹ padà dẹ́, ó padà rí pàánù òun ò dáa. Ó dẹ̀ ti tara apology. Ẹnìkankan ní òforíjì, ọba ní òforíjì tó bá ti jẹ́wọ́ kó ń bẹ̀. Problem tí mo kọ́kọ́ ní ni pé wọ́n ló ṣe threesome, ó wá gbé àgbo threesome wá jáde lásìkò yẹn. Kí wọ́n lọ padà wá apologize fún? Ó wá gbé àgbo threesome wá pé àgbo threesome ni o, ó wà o. Problem kejì ni pé o tún wá fi ọtí kí àgbo threesome pé àwọn kan ní o fọtí kì í, ìwọ gan náà tún gbé sẹ́nu tó o promote house ni àbó ń bàjẹ́. Àwọn encourage àwọn èèyàn pé sáńjẹ àìfọtí kí àgbo, ìwọ tún pè wọ́n síbẹ̀ tó o promote house wa ni àbó ń bàjẹ́. Gbogbo tó bá lè wù tó o fẹ́ fi ṣe ìwòsàn láyé, àìdásínú ọtí. Bí ẹ máa mu ọtí, nínú the effect of alcohol, ó ní ìtọ̀ ṣúgà, kò sí bó o ṣe fẹ́ ṣe, wàá develop diabetes. Tó bá mu ọtí, kò sí bó o ṣe fẹ́ ṣe, ìfúnpá rẹ̀ máa ga. Tó bá jókòó ti pé o fẹ́ máa mu ọtí, kò sí bó o ṣe fẹ́ ṣe, ikùn rẹ̀ tóbi, ó develop enlarged liver. Ìtọ́ ẹ̀ka wọn ìjọba wọn bá wọn tá a fẹ́ kí wọ́n disconnect, ṣùgbọ́n tó jásí pé wọ́n fún wa ní pé choice of life, you can use your life the way you want it. Use your life yẹn, wọ́n wá lò wisely. Ẹ̀yin alágbòtẹ́ bá ń ta àgbo, ẹ̀yẹ encourage àwọn èèyàn pé kí wọ́n dà sínú ọtí. Kódà tó bá jásí pé wọ́n sọ pé ọ̀mùtí lòun, sọ fún wọn pé ìwọ ò níṣẹ́ ọ̀mùtí lọ́wọ́. Àìmọye yẹn tí wọ́n máa ń bọ̀ wá ṣáàtì, "Aláàjì, ṣé mo dá gbọ́ òdákọ́lẹ̀? Ṣé mo lè dá sínú ọtí?" Mo ní kí ló fi ń ṣe? Á encourage àwọn tí wọ́n fi ń ṣe dàwọn gan pé ẹ lọ jáwọ́ kó mẹ́. Èmi ló ní kò lọ́la àti ibẹ̀ condemn àdìmẹ́nu bẹ́ẹ̀ para yín sọnù. Mo ní ah, ó tún wá gbọ́ ti kalẹ̀. Ẹnìkan ló ní sinapu ìgò mẹ́rin. Ah, no, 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 no. Eléyìí tó ṣe yìí, ó promote iṣẹ́ wa, ó ń ba iṣẹ́ wa lórí jẹ́. Ó dẹ̀ ló lọ, ó lọ sí China, ó lọ sí China, but mi ò rí báwí. Ọ̀pọ̀lọpọ̀ doctor náà kún mutí tó jẹ́ medical doctor. Bá a ṣe sọ pé tí ò da, medical doctor mi ṣe kí ni, ó mutí. It is left for you. You can use your life the way you want it, but you will surely account how you use it. Ìdí nìyẹn tó fi já sí pé bó ṣe lo àná ẹ̀, ó wù bó ṣe lò ó, but òun náà regret lẹ́nìí. Ọ̀pọ̀lọpọ̀ yẹn náà ń bẹ tẹ́ ẹ nílé nìyẹn náà tó yẹ pé tó bá ṣí gàgà agbáya wa, àná oníkálukú ò dáa. Àìmọye àfáà mi olómọye jálàbí, oníjálàbí tó bá sùn, tọ́lọ̀ ń bá dé lọ́la nísìnyí, oníjálàbí yẹn lè padà fásità pé ìwọ kí ni ìwọ tó ní kí n fẹsẹ̀ sójú ara kí kó o ti bẹ̀ ló wá láyé. Ọlọ́run gbà fún ẹ, tọ́lọ̀ ló gbà fún àbẹ́yẹ ló gbà fún ẹ. Tá a bá fẹ́ lu àná wẹ tẹ́ ká gbà ló bàjẹ́, torí pé ń tá a lò lánàá yẹn yóò padà béèrè lẹ́nìí. Ẹni tó lu àná ẹ̀ tí ò dá ló jẹ́ kẹ́rù máa bàbá yìí. Ẹ jẹ́ aṣọ àná wa, ẹ jẹ́ aṣọ lò. Àwọn kan wà tí wọ́n send fídíò ẹ̀ sí mi, ìyẹn fídíò Sisi Alágbo. Mo lè bẹ̀rẹ̀ sí ní block wọn. Kí ni business tèmi tó send òrò sí mi? Normally, fóònù WhatsApp mi ò kí ń download fídíò lẹ́yìn picture. Wọ́n wá send ẹ̀ sí mi, "Alájẹ́ ẹ̀mí sọ̀rọ̀ lórí fídíò yìí ni." Ọlọ́run ló ní kí n má ti download ẹ̀. Mo ní kí ló dé? Ó dà bó ṣe ń mú èèyàn bíi tiwa ni. Mo ní kí ló ṣe èèyàn bíi tiwa? Wọ́n ní àbí ẹ̀rí ọmọ rẹ̀ àná tiẹ̀ ń kọ́ sódà lóun náà bá bọ̀ pa na èmi tòun ó da dáná lọ, kò nílò àná ẹ̀ bó ṣe wù kó lò. Mo ní bó ṣe lè wù kó dì lẹ́ni, kò tí ì tó wa. Kò sírú ìlú tó lè wù kó dé, kò tí ì dé ìlú táwa ti dé. Kò sínú ọlọ́tọ́lọ́hún ti fún, kò tí ì tó da kan tọ́lọ́hún ti fún àwa. So àbọ̀dọ̀ wá jẹ́ kíṣẹ́ tó gbé dání, àbọ̀dọ̀ jẹ́ kó bàjẹ́, torí pé nú àwọn táwọn èèyàn patronize lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Ṣùgbọ́n àbọ̀dọ̀ kí ń lọ èyí tí ò bá dá, ká sọ fún mi kò ṣe kí ni kò dáa.
Jọ́tọ̀ tí wọ́n ti ń sọ fún ẹ pé wọ́n fẹ́ gbé fídíò ẹ̀ síta, àbí wọ́n ṣàkíyèsí pé wọ́n ti gbé síta, kò jẹ́ kó o gbé àgbo kankan síta kó o wá fìdí ẹ̀ múlẹ̀ pé ó ṣiṣẹ́ fún threesome. Ibi tí mo lọ nìyẹn. Lóko wá ní olágbo threesome lọ́wọ́, kò dẹ̀ ságbo kan tó jẹ́ threesome sàká màjè.